Ká bẹ̀rẹ̀ sí yin Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore mi ò mọ̀ ṣé o. Let us begin to thank the Lord for the grace of God for us in our life. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore Jésù àti oore ọ̀fẹ́ rẹ̀ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi wáyé wa rí. Ẹ ká gbé Jésù ga fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwo ṣeun o. Let us begin to lift our voice and just begin to appreciate the Lord right now. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run pé Jésù ṣe fún oore ọ̀fẹ́. Ẹ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ èyí tó fún wa. Ẹ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà. Ẹ ká gbé Jésù ga fún àánú ńlá tó pọ̀ bí iyanrìn. Jésù mà ṣeun o. Jésù ṣe o fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí. Just begin to thank the Lord and begin to appreciate Him. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o fún oore ọ̀fẹ́ ńlá. Olúwo ṣeun o fún àánú ńlá tó pọ̀ bí iyanrìn. Olúwo ṣeun fún ọwọ́ ògo èyí tó fún wa. Fún ọwọ́ ìyanu èyí tó fún wa. Fún ọwọ́ ìdásí èyí tó pọ̀ bí iyanrìn nínú ayé wa lónìí. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣe. Let us begin to thank the Lord. Let us begin to appreciate the Lord. Let us begin to worship Him and give that praise to His name. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run pé Jésù ṣé o, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ lọ́pẹ́ yẹ bàbá, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ lọ́pẹ́ yẹ ẹ̀mí mímọ́, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ lọ́pẹ́ yẹ lórí ayé wa.
Millions are leaving big banks like Bank of America, Wells Fargo, Chase.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ọpẹ́ yẹ, ọba tó ní gbogbo ògo lọ́wọ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Challenge yourself to the
Jésù ṣé o fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa, oore ọ̀fẹ́ rẹ lórí ayé ẹbí wa gbogbo. Somebody lift your voice and just give thanks to him. Ẹ̀yà kan kó yin Ọlọ́run kó gbéga sẹ́. Olúwo ṣeun, Olúwo ṣeun fún ètò rẹ fún mi. Olúwo ṣeun fún ètò rẹ fún ayé mi. Olúwo ṣeun fún ètò rẹ fún ayé ọmọ mi gbogbo. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ètò Ọlọ́run fún ayé rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ló máa ṣeun. Olùgbàlà ló ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi àlàáfíà fún wa. Ọba tí òjòjú tì wá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù olóore ọ̀fẹ́ tó dájú. Jésù aláàánú mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù olóore ọ̀fẹ́ tó dájú. Jésù aláàánú wa sẹ́. Jésù olóore ọ̀fẹ́ tó dájú. Jésù aláàánú wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo ní Jésù olóore ọ̀fẹ́ èyí tó dájú. Jésù aláàánú wa sẹ́. Lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àrà tó fayé rẹ dá. Àrà tó fayé ọmọ rẹ dá. Pẹ̀lú ibi tó mú ọ lọ. Dúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà. Let's lift our voice and just begin to thank him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù aláàánú wa. Olóore ọ̀fẹ́. Jésù, dúpẹ́, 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 dúpẹ́. Olóore ọ̀fẹ́ lórí ọmọ. Olóore ọ̀fẹ́ lórí ẹbí. Olóore ọ̀fẹ́ lórí ará. Lift your voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fún wa. Oore ọ̀fẹ́ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Oore ọ̀fẹ́ tó pọ̀ bí iyanrìn lórí ayé ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe. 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 Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó pọ̀. Ọlọ́run gbà ló máa ṣe. Ọlọ́run gbà ló máa ṣe. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ tó ṣe. Fún iṣẹ́ agbára tó fi hàn lórí ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú fún ọ. Ọba tó jẹ́ kó ráàánú gbà.
Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ tó fi wọ́ orí o. Let us begin to thank the Lord right now. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọwọ́ oore ọ̀fẹ́ èyí tó wá ayé rẹ rí. Ọwọ́ oore ọ̀fẹ́ tó gbà ọ́ lọ́wọ́ ikú àtòṣe, lọ́wọ́ ẹkún àtòṣe. Somebody lift your voice and just begin to bless the Lord. Kéèyàn kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Thank him. Ẹ ká dúpẹ́ lọ fún ìwà mímọ́ rẹ̀. Ọba tó ṣàánú fún wa. Ọba tó gbà wá. Ọba tó dá wa sí. Ọba tó kó wa yọ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ lórí ayé ọmọ rẹ gbogbo. Lift your voice and begin to bless the Lord concerning your children. Ẹ ká gbé Ọlọ́run ga lórí ayé ọmọ wa gbogbo. Ọba tó gbà wá. Somebody appreciate the Lord right now. Èèyàn kan, mo fẹ́ kó gbé Jésù ga fún oore ọ̀fẹ́ lórí ayé ọmọ rẹ. Thank him. Kò ń ṣe inú ayé ọmọ rẹ nìkan, inú ayé tìrẹ gángan. I want you to thank the Lord for the love that God Jehovah God has shown to you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, fún àánú èyí tí Ọlọ́run fi hàn lórí ayé wa gángan. Mo fẹ́ ká yin Ọlọ́run bẹ́ẹ̀. For that love they has shown to us, that love that he paid the price on the cross of Calvary for us. Ọba tó san gbèsè fún wa lórí igi àgbélébùú. Ọba tó san gbèsè fún ayé wa. Ó san pápátá káwa lè rí ìyè. Ó gbà á lọ́wọ́ ẹkún àtòṣé. Ẹ o, bẹ́ẹ̀ ni. Ó gbà á lọ́wọ́ ẹkún àtòṣé. So lift your voice and just begin to appreciate the Lord. Ẹ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Olúwo ṣeun o. Oore rẹ̀ pọ̀ lórí ayé ọmọ mi. Olúwo ṣeun o. Oore rẹ̀ pọ̀ lórí ẹbí mi. Olúwo ṣeun o. Dúpẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Just lift your voice and thank him for the grace of God that God has given to you. Fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún wa. Àánú tá a rí gbà. Ọwọ́ agbára tó fi kàn wá. Just lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni tó pọ̀ nípa àtagbára. I thank you. Lord, I bless you. Lord, I worship you. Lord, I glorify you. Lord, I honor you. Just honor him and give that praise to him. Honor the Lord and give that praise to him. Let your heart bless him. Let your heart praise him. Let your heart sabbat him. Kí ọkàn wa kó gbéga. Kí ọkàn wa kó yìn ín fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ àánú tá a rí gbà. Oore ọ̀fẹ́ tó wá ayé wa rí. Lift your voice and give God the praise. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Ọpẹ́ òun pọ̀ jù níwájú Olúwa, mo fẹ́ kó fi tọkàntọkàn dún ní. Ọpẹ́ òun pọ̀ jù. You can never thank him enough for what he has done for us. A lè san gbèsè yẹn tán fún oore ńlá ìwà láàyè ńkọ́. Ọba tó mú wa wà láàyè. Ìwà láàyè gangan ni. Ó wà láàyè ẹni tí ìrètí ń bẹ. So there is hope for your life. Ìrètí wà fún ayé rẹ. Kò sí bọ́ta sì ṣe tó. Ìrètí ń bẹ because you are alive. Ó wà nípò bẹ́ẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọjọ́ òní bọ̀. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí Sátánì kó rí ọ gbéṣì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó ká yìn Ọlọ́run yìí. Dúpẹ́ fún àánú ńlá. Father, we thank you. We just thank you. We just want to say thank you to you, God, for what you are doing. A fẹ́ sọ fún yín pé ẹ ṣé, bàbá. A sọ pé ẹ ṣé ni o. A sọ pé ẹ ṣé lórí ọmọ. A sọ pé ẹ ṣé lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ojúlùmọ̀. O ṣé bàbá. O ṣé Ọlọ́run mi. O ṣé Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé Ọlọ́run mi. O ṣé nínú ayé ẹnì kankan. O ṣé ọba tí ìjì tí ń jà. Ẹ o, ọba tí òjò jà lù wá. Ẹ o, ìjì tí ń jà lọ́tùn, ìjì tí ń jà lósì. Ọba tí òjò jà lù ayé rẹ. So lift your voice and give that praise to the one that is worthy to receive it. Ẹ ká fún ẹni tó tó gbà á. Jésù tó tó gbà á. Ó tó láti gba gbogbo ògo yẹn. Ẹ̀mí mímọ́ tó tó gbà á. Ẹ̀mí mímọ́ tó gbà á. Oh, thank you, my daddy. Ẹ̀mí mímọ́ tó gbà á. Ó tó gba gbogbo ògo. Ó tó gba gbogbo ọlá. Ó tó gba gbogbo ìyìn. Thank you, Jesus. Ó tó bẹ́ẹ̀ láti gbà á. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó tó láti gbà á. Ọba tó tó láti gba ògo.
Tó tó láti gba gbogbo ògo pátápátá lórí ayé wa, lórí ayé ọmọ wa. Ọba tó tó bẹ́ẹ̀, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó ṣé o. Ọlọ́run ó ṣé. Ọba tó pọ̀ nípa tàgbára ó ṣé. Ẹ̀mọ́ ó ṣé o. Ó ṣé fún ohun tó ń ṣe. Ó ṣé fún ọ̀rọ̀ rẹ. Ó ṣé fún ìṣẹ́gun tó fún wa. Gbé fún ìṣẹ́gun tí ó di mímọ̀ ní òní. Agbẹ́ fọwọ́ ìtúsílẹ̀ tó fi farahàn. Tí gbogbo ojú ó rí. Tá yóò sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jésù mà ṣeun. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ìyanu tí ó fi bá ayé rẹ pàdé. Fọwọ́ ògo tí ó fi kan ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ̀gá. Ẹni tó pọ̀ nípa tàgbára, mo gbé ọ̀gá. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tó ní gbogbo agbára. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ tó ó ní gbogbo agbára. Òun ló ní gbogbo agbára jẹ́ tiẹ̀. Òun ló ní gbogbo agbára. Jésù ló ní gbogbo agbára, gbogbo agbára jẹ́ tiẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, bó ṣe ń yìn yẹn, iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Bó ṣe ń dúpẹ́ yẹn, ògo rẹ̀ yóò farahàn nínú ayé rẹ̀. Bó ṣe ń yìn yẹn, iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Bó ṣe ń dúpẹ́ fún oore tó ṣe yẹn, ẹ ó báṣẹ́ lọ lórí ayé rẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun. Bàbá mi ó ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọwọ́ rẹ̀ dà. Ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ọwọ́ rẹ̀ dà sẹ́. Ìwọ nìkan ni ìyẹ o Jésù Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé, Jésù. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ó yẹ bá mi gbéga o. Ọba tó lágbára ni. Olódùmarè bàbá mi àgbà ńlá. Abániṣẹ́ òde ọ̀run bàbá mi. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo. Ìwọ ló ní gbogbo yìí, Olódùmarè ńlá. Óyá óyá o, ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé, Jésù. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù bàbá mímọ́. Ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹ o Bàbá. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba lẹ́rù níyì, ẹ gbéga. Óyá óyá óyá, mo gbéga, mo gbéga, mo gbéga. Óyá dúpẹ́ sẹ́, mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga. Olódùmarè ńlá, lẹ́rù níyì, mo gbéga. Ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa bàbá mi o. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ. Ọba tó ń ṣe yóò parí rẹ̀. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́.
Bá mi bàbá, oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ó yá, ó yá o, ọpẹ́ rẹ̀ dà? Ó yá, ó yá, ó yá, dúpẹ́. Ó yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Mo mọ́pẹ́ wá. Jésù ló ṣoore fún mi o, ó yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, à ń yọ̀. Jésù ló ṣoore fún wa o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣoore fún wa. Ìdí tá a fi ń dúpẹ́ nìyẹn. That's why we are thanking him this morning. Ìdí tá a fi ń dúpẹ́ torí pé oore tó ṣe inú ayé wa ni. Má ro ohun tí o tó ń béèrè fún yẹn. Don't look at that very thing that you are still trusting God for. Èèyàn má tíyàn kéèyàn nìkan lèèyàn ń rò. You will not know how to thank him enough. Àní mọ bá a ṣe máa dúpẹ́ tó. Is that all what you are thinking about is what is not tí o tí ṣe? Tó yẹ pé nǹkan tá à ń rò ni pé ohun tí Olúwa ò tí ì ṣe inú ayé wa là ń rò nìkan. Á fojú fo ohun tó ti ṣe. You're going to overlook what he has done in your life. So mi fẹ́ ká fojú fo ohun tí Olúwa ti ṣe. So ká ronú jinlẹ̀. So you thank him for what he has done for you. So kó tún wá lè fún ọ ní ìmíì. He told us when we are coming to him, ó sọ fún wa bàbá ń bọ̀ lọ́dọ̀ ẹ̀hún, ó ní ká wá pẹ̀lú ọpẹ́ ni. Ọlọ́run ò fẹ́ pé kéèyàn wá síwájú ẹ̀ pé Ọlọ́run fún mi kíní yẹn. Who are you? Ta ló lú ẹ̀? Olúwa, Olúwa Dámilọ́lá. Bó ilé tí mo á dá sí ara rẹ̀ ńkọ́, èwo ló kù? So he want us to appreciate him and give thanks to him. So by doing this, we're a candidate for his blessing. Ìgbà tá a bá ṣe léyìí, the doors has opened for us to receive again. Ìdí tá a fi yìn nìyẹn, tá a fi dúpẹ́ pé ọpẹ́ èèyàn fi lọ wá. He told us clearly, ó sọ clearly, enter his gate with thanksgiving. Ẹ lọ sẹ́nu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni o. Kò ṣe pé Olúwa fún mi, Olúwa bá mi fọ́ wọn lórí, Olúwa bá mi lági mọ́ wọn. Kò ń ṣe yẹn nìkan ló ń sọ o. Ọ̀tá mi jó kú, kò ń ṣe yẹn ló ń ní pé kò gbé wá o. Olúwa kọ́ ya wèrè dànù, ìyẹn kọ́. Pé ohun tó ṣe kó kéèyàn náà wúra ẹ̀. You look at yourself and thank him and bless the Lord. Olúwa, he said, "Bless the Lord, O my soul. Bless the Lord. Let your soul bless the Lord." Oúnjẹ tiẹ̀ nìyẹn. He can't do that for himself. Ẹ kò lè yínra ẹ̀. And that's the only thing that you can give to him. Ohun tó tí èèyàn lè fún Ọlọ́run nìkan nìyẹn. That is from you. Ọpẹ́ yẹn, gbogbo nǹkan tó kù Ọlọ́run ló fún ẹ. Ọpẹ́ sí òun nìkan ni kò fún ẹ. Torí it comes from your heart. Inú ọkàn ló ti máa ń wá sí. Gbogbo nǹkan, aṣọ tó wọ̀ sọ́rùn ni, iṣẹ́ ẹ tó ní ni o, mọ́tò tó ní ni o, ọkọ rẹ tó fún ọkọ rẹ, ìyàwó rẹ, gbogbo nǹkan tó ní yẹn Ọlọ́run ló fún ẹ. Tó bá mọ̀, try pé kò ń ṣòun kó á mọ̀ bóyá ká mọ̀ bóyá á fi yólú ẹ pé gbogbo kíní yẹn ni mo fún ọ. Ohun tí ò fún ọ ni ọpẹ́ sí láti tiẹ̀ sí. That's why he demands it from you. Torí pé ìyẹn láti inú ọkàn ni is what you how you feel, your thought, ohun tó nínú ọkàn nìyẹn ti wá sí òun. Ìyẹn ló fi béèrè pé gbogbo nǹkan yòókù mo fún ọ, ṣùgbọ́n ọpẹ́ yẹn mọ̀ pé tiẹ̀ ìwọ ló fẹ́ fún mi. So mo ń fẹ́ lọ́wọ́ ẹ̀. I want it from you. Ìdí tó fi fún nìyẹn pé Olúwa, mo dúpẹ́ fún o tó ṣe fún mi. Mo mórí bàbá, oore ńlá tó ṣe inú ayé àwọn ọmọ mi.
Oore ìpamọ́ ní gbogbo ọ̀nà gbogbo. Somebody lift your voice and begin to bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ sẹ́. Jésù ṣe o fún oore ńlá tó ṣe inú ayé mi. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run, mo mọ̀ bẹ́ẹ̀ pé mo ṣẹ̀ sí ọ. Torí kò sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, èmi mọ̀ pé èmi ṣẹ̀ sí ọ. Ẹ o, pásítọ̀, sẹ́yìn náà tún ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ sí. Torí kò ní gbogbo òdodo wa bí àkísà ni. Ẹ o, ó ní kò sẹ́ni kankan. Ìdí tá a fi nídìí ẹ̀ nìyẹn kó wá sínú ayé wa. Ìdí tá a fi nídìí ẹ̀ kó máa bọ̀ nínú ayé wa nu. That's why we need him to come and take control of your life. Ẹ̀mí mọ́ máa bọ̀ wá o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi o. Ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá o. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Àìgbọ́ràn yẹn, ìbínú yẹn, Olúwa, mo ṣẹ̀ sí ọ. Ẹran ara yẹn, mo ṣẹ̀ sí ọ. Ọ̀rọ̀ òdì yẹn, mo ṣẹ̀ sí ọ. Àìdájọ́ ọmọnìkejì, mo ṣẹ̀ sí ọ. Sọ fún Jésù kó dáríjì ọ́. Mo ti máa pẹ̀lẹ́ṣẹ̀ ni mí o, bàbá. Olúwa, dáríjì mi o. Mo ti máa pẹ̀lẹ́ṣẹ̀ ni mí. Olúwa, dáríjì mi o. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ o. Mo ti máa pẹ̀lẹ́ṣẹ̀ ni mí. Olúwa, dáríjì mi o. Mo ti máa, ó ti máa, ó yá, pẹ̀lẹ́ṣẹ̀ ni mí. Mo mọ̀ bẹ́ẹ̀. Olúwa, dáríjì, mo mọ̀ pẹ̀lẹ́ṣẹ̀ ni mí sẹ́ o. Mo ti máa pẹ̀lẹ́ṣẹ̀ ni mí. Mo jẹ́wọ́ ara mi. Olúwa, dáríjì mi. Wá wọnú mi. Ó yá, béèrè fún agbára Ọlọ́run. Wá gbé mi wọ̀ mí gbọ́. Mo ní wá wọnú mi. Wá gbé mi wọ̀. Ó yá, béèrè fún agbára Ọlọ́run. Bàbá, wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá, ó yá, gbàdúrà. Wá wọnú ayé mi. Kò gbé ayé mi dìde, bàbá mímọ́. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, ó yá, mò ń fẹ́ ọ. Olúwa, wọnú mi. Masaida. Wá gbé mi wọ̀. Wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá. Orúkọ Jésù, Olúwa sọ mí di alágbára. Bá ṣe ń kọrin yẹn kí n á fi gbàdúrà. Mo rí shovel, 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 shovel yẹn ló máa fi ń gbẹ́lẹ̀. Ẹ o, shovel, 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 shovel. Wọ́n fi ń gbẹ́lẹ̀ ni, ó ní iṣẹ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ ni, ó ní tí shovel máa ń ṣe. Wọ́n fi ń gbẹ́lẹ̀. Gbogbo ẹni tó ń gbẹ́ kòtò fún ọ. Ọ̀run jẹ́ káwọn ní kó jìn. Ẹ kí ìwọ náà bàbá jì ń bẹ̀, béèrè fún agbára Ọlọ́run. Olúwa, wọ̀ mí ní agbára. Mo sì máa lọ sórí ìyẹn o. Olúwa, wọ̀ mí. Ah, thank you, my daddy. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Ẹ jẹ́ kí ayé mi gba agbára. Ẹ wọ ìpín mi ní agbára ńlá. Ẹ gbé mi wọ̀. Ẹ gbé mi wọ̀ sẹ́. Ẹ gbé mi wọ̀ kí n lè ṣèfẹ́ rẹ.
Ẹ gbé mi wọ̀ kí n lè tẹríba fún ọ. Empower my life so I can honour you. Empower my life to follow. Ẹ gbé mi wọ̀ láti tẹríba fún ọ. Ẹ gbé mi wọ̀ láti borí ìjà. Ẹ gbé mi wọ̀ láti tú ọkàn mi ṣe. Ẹ pe orúkọ Jésù dáadáa kó béèrè fún kí Ọlọ́run ọ̀run kó gbé ọ wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Ask the Lord to empower you right now. Olúwa gbé ayé mi wọ̀. Bí orúkọ Jésù. Olúwa gbé ìpín mi wọ̀. Ìpín tèmi yìí gbàgbára. Ìpín mi láyé gbàgbára. Ìwọ orí mi gbàgbára. Kò gbúdọ̀ burú. Orúkọ Jésù, kò gbúdọ̀ gbàbọ̀dè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ohun tí wọ́n fi ń lọ̀ ọ́ tó yàtọ̀ sí ògo. Gbogbo tó ti ń lọ̀ ọ́ ètò yàtọ̀ sí àṣeyọrí. Gbogbo tó fi ń lọ̀ ọ́ ètò yàtọ̀ sí ìbùkún. Ìwọ orí mi kọ̀ lọ́wọ́lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, kórìí ẹ kó gbàgbára. Ìka bàbá santoliaba. Ayé máa fi ń lọ ayé ẹni ni. Wọ́n máa fi ń lọ̀yọ̀ ni. Ní orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. Wọ ayé mi lágbára. Wọ ọmọ mi lágbára. Orí ẹ agbára ńlá tí ń kọ̀yà. Agbára tí ń yí mi dànù. Agbára tí ń gbí ẹ tí ń ba bí jẹ́. Ó yá yá, lanu kó gbàdúrà. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Holy kaori pori ṣáìlà. Orúkọ Jésù. Ó dá kí ayé rẹ kó gbàgbára. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, gbàdúrà. Ìwọ orí mi gbàgbára. Ayé mi gbàgbára. Agbára kan ni ó mú ìṣeré bá ọ. Agbára kan ni ó gbé ọwọ́ rẹ sókè. Gbogbo ọwọ́ tí ayé ń gbélu rẹ̀. Ní orúkọ Jésù. Agbára kan ni ó kọ̀yà fún ọ. O ò lè kọ̀yà kíta ni ọ́. Màílà káwùrú basáìdà. Agbára ńlá tí ń bá ayé ẹni kọ̀yà. Ní orúkọ Jésù. Agbára ìgbèníjà látọ̀run wá. Orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára náà. Ask the Lord to empower you. Ẹ gbé mi wọ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, orí mi kọ́, orí mi kọ̀ ya, orí mi kọ́, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, óyá óyá, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya. Gbogbo ìyàtọ̀ ayé fi ń lọ ayé rẹ o. Orí rẹ kò kọ̀, ayé rẹ kò gbàgbára lọ́wọ́lọ́wọ́. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ọ̀rọ̀ rẹ kó bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ o. Orí mi kọ̀, orí mi kọ̀ ya, ìnànànà, orí mi kọ̀ àndà, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya. Ẹnìkan àdúrà yìí ẹ pé Olúwa má jẹ́ kí n sọ ohun rere nù. Ẹ jẹ́ ká fi síbẹ̀ ṣọ́fẹ̀. Olúwa má jẹ́ kí n sọ ohun rere nù. Olúwa má jẹ́ kí n sọ ohun rere nù. Olúwa má jẹ́ kí n sọ ohun rere nù. Orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, óyá óyá, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, bàbá o, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya. Gbogbo orí ẹgbà àtúnṣe torí Ọlọ́run rẹ̀ gbé wá bá gbogbo ọwọ́kọ́wọ́ ayé gbé ní orí yìí, Ọlọ́run kó mú kó. Orí mi kọ́, orí mi kọ̀ ya, ayé mi kọ̀, ayé mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya, óyá óyá, orí mi kọ̀, ẹlẹ́dàá mi ò, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya. Ọlọ́run kó gbé ayé rẹ níjà. Ọlọ́run kó dìde fún ayé rẹ mò ń wí. Oníkọ́ Ọlọ́run kó ràn lọ́wọ́. Àìlàbà ṣáìdà. Gbogbo orin tó ti gbà sọ lọ́wọ́ lọ́wọ́ rẹ o, Ọlọ́run kó dá padà.
Kọ̀yà. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ìwọ Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, ẹ bá mi kọ́ tí ayé fi ń lọ ayé mi yìí. Ọlọ́run kọ́ ló fi síbẹ̀ o. Ọlọ́run ò kì í ṣe bí o. Ọlọ́run kò kì í ṣe bí. Lóòótọ́, Sátánì lè jẹ́ pàṣán lọ́wọ́ Ọlọ́run. Sátánì ó lè jẹ́ pàṣán lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n kò yẹ pé Ọlọ́run gan ló fẹ́ sọ pé kó o ṣe bí. Sátánì ẹni bí ni already. Is a dangerous person, is a wicked person. Ó ti fẹ́ ṣe bí yẹn, ó ti fẹ́ bàtà yé Olúwa ẹ̀ jẹ́ already. Ọlọ́run ń dá dúró pé àmọ́ ṣe ò ní ṣe kíní yẹn o. Ṣùgbọ́n gbà tíyẹn bá ṣẹ̀, tíyẹn bá rìn, aláwì ṣe bó fẹ́ ṣe kíní yẹn máa lọ tó lọ. Gbà tíyẹn bá rìn kó wájú Ọlọ́run, ààbò tí Ọlọ́run fi ń bòyàn yẹn, Sátánì ti dúró, èmi mò ń di lọ́wọ́. Ẹnìkan ti dó díẹ̀ síwájú mẹ́rin already náà. Ṣó o mọ̀ ní èmi sọ kí kó má rí ṣe. Ṣùgbọ́n tíyẹn bá kó wájú Ọlọ́run, Ọlọ́run, he has no choice. Ọlọ́run ló ń ṣe bí, Ọlọ́run ló nà mí. Ọlọ́run ò nà ó, Sátánì ló fẹ́ ná olúwẹ̀. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Orí mi kọ́ńtà pè ní ìyà lónìí. Gbogbo ẹni tí ń gbẹ́ kòtò fún ayé mi, ó ní anyone that dig a pit shall surely fall into his own pit. Ẹni tó ń gbẹ́ kòtò fún yàn, tó ń gbẹ́ kòtò fún ayé ọmọ mi, Mali Katoria Gasaida olè kọ́ì Paul Saida. Ta ló ń jẹ́ Olúbọ̀dé? Ṣé èèyàn máa Olúbọ̀dé? Olúbọ̀dé, ta ló ń jẹ́ Olúbọ̀dé? Ṣé ìgbọ́ orúkọ báyìí, Olúbọ̀dé, ṣé èèyàn ń jẹ́ Olúbọ̀dé ṣá? Pásítọ̀ ìwúlẹ̀ sọ Olúbọ̀dé. Gbàdúrà lórúkọ Jésù. Olúwa, orí mi kọjá lónìí. Gàlíbà kùsàtẹ́líà. Ẹ pe orúkọ Jésù. Rí kátólíkà bá sọ fún Ọlọ́run alààyè. Orí mi kọ̀yà, orí mi kọ̀yà. Ìkàpàrúsàtè ìkàtàlíà basantoya masonto torí kelebo masoto torí kadia robakushate. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Fẹ́nwá, I think I know that. Fẹ́nwá, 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 Fẹ́nwá. Mo pé ibì kan wà tó jẹ́ Láfẹ́nwá. I know that. Fẹ́nwá àbí bàbá. Hallelujah. Máa mú papọ̀. Hallelujah. Ikaraba santori abokashayaba. Orí mi kọ̀yà lónìí. Ẹ pọ orúkọ Jésù. Orí mi kọ̀yà lónìí. Porúkọ Jésù. Gbogbo tí ayé fẹ́ fi lọ̀ mí nínú ọdún yìí, ìtàn gbìmọ̀ rẹ̀, whatever they are planning, ẹ ti ń gbẹ́ kòtò fún ayé mi, ẹ ti ń gbẹ́ kòtò ṣubú fún mi, ẹ ti ń gbẹ́ kòtò ìbànújẹ́, ẹ pọ orúkọ Jésù. Ìwọ orí tèmi yìí, ó kọ̀ ọ́. Ìwọ ayé ọmọ mi yìí, ó kọ̀ ọ́. Ìwọ ilé mi yìí, ó kọ̀ ọ́. Ìwọ ọ̀nà mi yìí, porúkọ Jésù, ó kọ̀ ọ́. Orí mi kọ̀yà. Orí mi ò gbúdọ̀ burú. Ayé ọmọ mi ò gbúdọ̀ bàjẹ́. Níbo ló wà? Ìkàbàbọ̀ sàtẹ̀ kùràbàtì tẹ̀lé à. Porúkọ Jésù dára. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wọ́n tó ti ṣe àkíní yẹn ṣe ẹ̀ bóyá lórí péjì ẹni. And the reason I always say share to like a message to people, because some people don't want it on their page, but you can send it as a message. Find people to send a message to. Hallelujah. Ẹnìkan dó díẹ̀. I always say it. Ẹnìkan dó díẹ̀ pé kò fi ránṣẹ́ sóhun. Hallelujah. Ó yà fi ránṣẹ́ sí. Ẹnìkan dó díẹ̀ o. Hallelujah. Somebody is waiting for you to share that thing. Wọ́n lọ ń dó dè pé kò kọ́ra send ẹ̀ sí wọn. Àbáwọn pastor ṣe wá mọ̀ mo mọ̀ ní. Hallelujah. Ẹ bí orúkọ Jésù. Ìwọ orí mi kọ̀ ohun tó ti ń gbé kiri látijọ́ yìí, whatever you have been carrying all about, gbélé. Ìwọ orí mi kọ̀ ohun táyé ti gbé fún ọ látijọ́ yìí tó lòdì, whatever thing that contrary. Ìwọ orí mi, dìde, dìde kó o jà, kó o kọ̀ pẹ̀lú agbára Ọlọ́run. Ìwọ orí mi, kọ̀yà yìí, kọ́ àgbẹ̀, kọ́ àṣetì yìí, gbogbo àṣetì tí ń bá ayé mi gbé látijọ́ yìí. Hali kori pori staida indalibo komperu statalia wọlé kitalia sharuka wọlé wàlẹ̀ kafrataya manenia nana masaida meru saura kaulia holy kori posta. In Jesus' name we pray. I know mo wà familiar pẹ̀lú orúkọ yìí, ṣùgbọ́n torí pé mo wà familiar, màá sọ. Ta ló ń jẹ́ Káyọ̀dé? Káyọ̀dé, to me, Tó bá ṣe mo mọ ẹni tó ń jẹ́ Káyọ̀dé, yes, èmi mọ̀, but mi nítorí pé mo mọ̀ kí n dákẹ́, torí ohun tí mo gbọ́ ni Káyọ̀dé, Káyọ̀dé yáàlì kórìsì káyọ̀dé káyọ̀. Ẹ pé orúkọ Jésù. Orí mi kọ̀yà. Ẹ gbàdúrà mi tẹ wà. Gbogbo ìyà táyé bá fi ń lọ ó, gbogbo ìdẹ́kun òkùnkùn, ọ̀run yí dànù. Ó yá, ń bolo wàsẹ́. Gbogbo ogun àkóbá, ó yá, ó yá, yá, ọ̀run yí dànù. Yí kàpàpọ̀ sàtẹ̀. Gbàdúrà dáadáa. Gbogbo ìdẹ́kun òkùnkùn, ogun àkóbá, Olúwa yí dànù. Níbo ló wà? Níbo ló wà? Yíraba ṣáìdẹ̀ kìtàlíà. Ó yá, gbàdúrà. Gbogbo ìdẹ́kun òkùnkùn, gbogbo ẹni tí ń gbẹ́ kòtò, ẹni tí ń gbẹ́ kòtò ìṣubú, ní orúkọ Jésù, ẹni tí ń gbẹ́ kòtò fún ayé mi, ọ̀run yí dànù. Gbogbo eléyìí tó ti ń gbé kiri, ẹ gbà lọ́wọ́ mi lónìí. Èmi gbé kalẹ̀ o. Mo gbàgbára lónìí. Mo gbé kalẹ̀. I lay it down by the power of the Lord. I lay it down. Mo gbé kalẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀gàn tí ayé mi ti ń gbé kiri, that reproach that you have been carrying all about, that disappointment of life, that what you are passing through, èyí tí ò fit life ẹ̀, èyí tí ò jẹ́ kọ́kàn rẹ balẹ̀, èyí tí ò jẹ́ kí inú rẹ dùn, that is there, that very thing that is there in your life that you don't know what to do, you don't know where to go, I lay it down at the feet of Jesus Christ. Today, I lay it down at the feet of Jesus Christ. I lay it down at the feet of Jesus Christ. I lay it down at the feet of Jesus Christ. Mo múlẹ̀ lónìí, mo gbé lẹ̀ lábẹ́ ẹsẹ̀ Jésù. Ìwọ àìsàn yìí, mo gbé ọ lẹ̀, mo gbàgbára láti gbé ọ lẹ̀. Ohun tó ti ń báyìí rẹ fira. In Jesus' name we pray. Do you know one thing about life? No matter how people want to see, no matter how people are saying, the spiritual things, what you are feeling is what you are feeling. What you are going through is what you are going through. Ìwọ tó ń wá ọkọ, o mọ̀ pé òun wọkọ. Kò sí nǹkan tó máa sáré yẹn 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 ní church, o ṣe nǹkan kan ṣe ọ́, mò ń wọkọ ni. Ẹni tó sì wọ́ ọmọ, ó mọ̀ pé òun wọ́ ọmọ. Ẹni tó ń ṣàìsàn náà àgọ́ ara pé this is not ordinary. Àìsàn kan wà, tọwọ́ bọ̀ ní wọ́n ń pè é. Wọ́n ti tọwọ́ bọ̀, tọwọ́ bọ̀ láìsàn yẹn. Medical kò gbé sábẹ́ machine kò lè rí. Wọ́n ń pè àìsàn tọwọ́ bọ̀, wọ́n ti tọwọ́ bọ̀ ni, wọ́n ti tọwọ́ bọ̀ ayé ẹni yẹn. Kò sẹ́ni tó lè rí àfi ọwọ́ Ọlọ́run. Ọwọ́ kan náà ló tún lè rí. Ọwọ́ kan ló ọwọ́ kan ló ọwọ́ kan ló ọwọ́ kan ló wọ bẹ̀ wá. Ọwọ́ kan ló wọ bẹ̀ wá. Ọwọ́ kan náà ló máa lé jáde. Ọwọ́ tó wọ ayé ẹ, ọwọ́ agbára Ọlọ́run kò lè jáde lónìí. Àmín. Níbo ló wà sẹ́? Ọwọ́ kan ní wọ ayé ẹni. Ọwọ́ kan ló lágbára láti lè jáde. Ọwọ́ Jésù ló lágbára láti lé ogun ẹ jáde. Ọwọ́ Jésù yẹn ló wọ ayé ẹ lónìí, èyí tí ó lé gbogbo ogun ayé ẹ jáde. Ọwọ́ àjèjì, every contrary hand mi ń kórè abaka ṣáìdà, ọwọ́ àjèjì, every strange hand. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé àyà yóò pa àlejò ìkàpàrọ̀ sàtẹ̀yà, wọ́n sì bẹ̀rù jáde. Ìwọ ọwọ́ àjèjì, ọwọ́ àjèjì tó wọ ayé mi o, ọwọ́ àjèjì èyí tó lòdì sí ògo, every strange hand, every contrary hand, every hand of disappointment, ọwọ́ agbé ayé ẹni ṣẹlẹ̀, ọwọ́ àfi ayé ẹni sí ẹ̀yẹ́, níbo ló wà? Masondo barusatayaba makoto tolikelebo. Oyè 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 oyè, orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Bẹ̀rẹ̀ gbé, mi ò fẹ́, bàbá mi ò fẹ́ o, mi ò fẹ́, bàbá mi ò fẹ́ ẹrù ọ̀ràn tí a dì sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹrù ọ̀ràn tí a dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ̀. Èmi kọ́ mo ní. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ̀ o. Ọ̀tá mi, ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún lórí ọmọ, ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, Agbára ńlá àgbáyé ẹni o, àtòrí ẹni ṣe ni. Talẹ́ni náà, gbogbo èèyàn sọ bẹ́ẹ̀. Mo ní Jésù, ọba ńlá ni o. Mo ní Jésù, ọmọ Ọlọ́run ni o. Mo ní Jésù yìí, olùgbàlà ni o. Ananana bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ ẹgbẹ́, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé ẹ̀rù ọ̀ràn tí a dì sílẹ̀ láti pa mí lẹ́kún ò bàbá, ẹ̀rù ọ̀ràn tí a dì sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Óyá óyá, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀ o. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀ o. Orí mi kọ́ ẹ̀rù ọ̀ràn tí a dì sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹ̀rù ọ̀ràn tí a dì sílẹ̀ láti ṣe mí léṣe. Óyá óyá o, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Ọlọ́run kó tú ayé rẹ̀ ṣe níbi tó wà. Ohun rere kó jáde fún ayé rẹ̀. Jẹ́nẹ́tì, Jẹ́nẹ́tì, ayé rẹ̀ kó gba ọ̀tun. Ikarabasonto prandadaya. Ojú òní tí o láyé ni mo wí. Ó yá, aṣáájú, aṣáájú ẹni kó ṣáájú rẹ lọ, kó gba ọ̀nà fún ọ láyé o. Bàbá, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé àìlẹ̀ kàṣáìdà, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé ẹ̀rù ọ̀ràn tí a dì sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹ̀rù ọ̀ràn tí a dì sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Àní ẹrù tí ayé gbé sí mi, tí ó gbé sínú ayé mi, èyí tí ayé mi ti ń gbé kiri láti jọ́ yìí, mo ní you cannot deny it. Ẹni ẹ ò bá sọ òyìnbó ju bẹ́ẹ̀ lọ, mo bá lọ bá psychology pẹ́, mo bá sọ pé philosophy ni wọ́n eléyìí tó bá fífẹ́ fi gbogbo rẹ̀ ló ń fì, ó ṣáà mọ̀ pé nǹkan ń ṣe ọ́. Kò ní gbogbo ayé ò létí gbogbo. I don't think so. Just your imagination. You know, òun imagine ni. I know that sometimes people do that. I know that, but that never deny the hand of darkness. I know sometimes as we go beyond certain things, I mean, I come back. Ẹ sure ìwọ̀n ìgbà yìí gbọ́dọ̀ always in my heart, ṣé gbogbo Sátánì la máa ń bàjá gbogbo ìgbà ni? I think, but I come to conclusion, look in the scripture, the word of God is there, never change. Nothing change except your eyes are not yet open to it. Hallelujah. Sometimes I look at it, but when I look at the scripture, the scripture declares so clear, you can't deny it. And look at what is going on around you, you can't deny it. Gbàmí máa wo ayé ẹlòmíì pé, ah, ogun lélẹ̀, kò yẹ pé wọ́n ní hello, kò yẹ pé ẹ gbàgbé ẹ̀. Ogun rèé, nǹkan tó ń pè ní ogun Armageddon rèé. Ẹni tó wà tì àwátì náà ń pè é. Kó fẹ́ bọ́, yóò tún wọnú ẹ̀ ní. Kó fẹ́ bọ́, yóò wọnú ẹ̀ ní. Kó fẹ́ bọ́, yóò wọnú ẹ̀ ní. Ìmọ̀ràn kò ń tiraka fún ìjákulẹ̀ gbáà. Hallelujah. Ẹ pọ̀rúkọ Jésù. Ìwọ ogun tí ayé gbèrú mi, every load I have been carrying all this while, ohun tí ayé ọmọ mi ń gbé kiri, ètò lòdì, ètò sọ sí ipò ẹ̀yìn láyé, Ọlọ́run, mo gbé wá ní. Olúwa, I lay it down at your feet. Mo sọ kalẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ lónìí. I don't want to go with it. Mi ì fẹ́ lọ pẹ̀lú ogun tí ń jayé mi, ogun èrò ẹ̀yìn, ogun má dìde, ogun má làṣeyọrí. All this battle, that very thing that is battling with your life, ikapa, struggle and shame of life, disappointment, backwardness, gbogbo tó mú nǹkan le, n tó yẹ kó ti kọjá, ìka bàbá sando rẹ bá gbogbo alágbá tí ń gbẹ́ kòtò fún ọ, ẹnu náà máa ka ṣáìdà, gbogbo ẹni tí ń lọ iṣẹ́ òkùnkùn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo tún rí kíní again, mo tún mo orí ajá, orí ajá.
Orí ajá. Ajá is a familiar spirit. Ajá ò ń ṣe, ajá is not animal tí èèyàn bá rí lójú àlá, kò ń ṣe nǹkan gidi. Gbé náà bá mo ṣe mọ̀, torí gbé náà fi a man returning to the vomit like a dog. So ajá ò ń ṣe, is a spirit that it's not ajá ò bad o. Is a nice dog, is a friendly ajá, nice, but the symbol of it, like the image of it. But naturally ajá is a good animal. Yeah, it's a good animal, but the spirit associate with people who know, because they know they are familiar with you, they are friendly with you. So people mostly use them to operate evil because they know he's your friend. Yeah. Mo ń wo orí ajá yìí, orí ajá. And also I've seen, I told you I've lived in a place like where they are doing all kind of stuff spiritually, sacrifice, sacrifice. Wọ́n máa rúbọ, wọ́n máa rúbọ iwájú pẹpẹ yẹn. Mo gbé síwájú tábà yìí ni kàkàkà. Èmi ò tí kú mọ̀ pé nǹkan kan wà mẹ́ ẹ. Ọmọ yẹn kí wọn máa ṣàmáa rìn láì rí rárá dà. Bẹ́ẹ̀ ni mo kú wà lólè àbí sáwọn kì í máa ń gbọ̀n kankan. Èmi ò tẹ̀ mọ́ pé bàbá yẹn ṣe kankan àgàtẹ́ kó náà tó tawọ́ sí mi díẹ̀. Hallelujah. Kó tó wọlé, ìwọ náà gbàdúrà kó tó wọ ibì kan, kó lúwa ṣe ẹ lójú. Mo kàn gbórí wọlé náà ní kó ẹ àgbà tó ní akílélẹ. Ìgbà míì, béèrè lọ́wọ́ Ọlọ́run kó tó rìnrìn àjò, béèrè Ọlọ́run kó tó wà náà lé ilé mi wá ilé kílé ni. Bẹ́ẹ̀ ni mo wí, àwọn ilé mi wà wí kéèyàn kó nǹkan wọbẹ̀, kò ní kó jáde bẹ́ẹ̀ o. Àwọn ilé kan wà bẹ́ẹ̀, ìpínlẹ̀ nǹkan burúkú ni. Àwọn ò ní sílé wọ̀, ò ní sọkọ fẹ́ láyé ẹ. Ẹlòmíì, ìdàpọ̀ ẹ̀ pẹ̀lú ẹ, nǹkan burúkú ni, akóre sọnù ni. Ẹlòmíì, relationship mi tí yẹn kan lọ gbórí sí, bá nǹkan jẹ́ ló ń pè, bá nǹkan jẹ́, bá nǹkan jẹ́ ni. Torí pé ẹlòmíì, wọ́n ti gbé ẹlòmíì ṣépè. Ẹni tó bá súnmọ́ ìpè ní ó kìíní yẹn ni ó ràn. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì, wọ́n ti gbé ẹlòmíì ṣépè láyé ẹ̀, wọ́n ti wọ́n nǹkan fún ẹni tó bá wá gbórí sí báyìí. Yóò sọ pé ó má ṣoore tiẹ̀, ò ṣoore ò gba àwọn ti gbé, wọ́n ti ní kí n má fún lówó, wọ́n ti gbé ṣépè. Bíbélì ò sọ bẹ́ẹ̀, bọ́tẹ́ ẹlòmíì kò ṣe súnmọ́ ló ń pè é, jìnnà ló ń jẹ́ bẹ́ẹ̀. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ẹ pe orúkọ Jésù. Ohun rere ò gbúdọ̀ bọ́ sọnù lọ́wọ́ mi. Mi ì gbúdọ̀ sọ ohun rere nù. Bẹ́ẹ̀ kó lanu kó gbàdúrà. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ayé mi ò gbúdọ̀ sọ ohun rere nù. Mi ì gbúdọ̀ sọmọ nù o, mi ì gbúdọ̀ sọkọ nù, mi ì gbúdọ̀ sọ iṣẹ́ nù. Ohun rere mi ì gbúdọ̀ sọnù. Ohun rere ò gbúdọ̀ bọ́ sọnù lọ́wọ́ mi. I want to open your mouth and pray that in your life, no good thing, you will not lose any good thing. Ikabarusate, indaliabo shonto prandayabo, literiba kataliabo. Repeto, the Lord will sustain every good things in your life. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ lanu ká ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ìwọ ayé mi ò gbúdọ̀ sọ ohun rere nù. Ọlọ́run, lanu kó gbàdúrà. Màmá, pé Jésù dáadáa. Ìlà bàbá santeya. Porúkọ Jésù, ìwọ ayé mi ò gbúdọ̀ sọ ohun rere nù. Porúkọ Jésù dáadáa. Ìkàpàpọ̀rọ̀bà Bọ́lájí, gbàdúrà ní orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ sọ ohun rere nù. Porúkọ Jésù dáadáa. Ìkàpàrúsàtẹ̀, sọ fún Jésù, ìwọ ayé ọmọ mi ò gbúdọ̀ sọ ohun rere nù ní orúkọ Jésù. Màtáríà bàkàsáìdà, porúkọ Jésù. Indalabakashanda manania makantelia, porúkọ Jésù. Ìwọ ayé mi ò gbúdọ̀ sọ ohun rere nù. Ní ohun rere ò gbúdọ̀ bọ́ sọnù o. Iṣẹ́ mi ò gbúdọ̀ bọ́. So gbàdúrà sẹ́, ohun rere ní iṣẹ́ ọmọ ẹ, ohun rere ní ọkọ ẹ, ohun rere ní ilé rẹ, ohun rere ní ní orúkọ Jésù. Ìwé ìgbélú rẹ, ohun rere ní. Ó yá, ó yá, ó yá, ó yá. Mi ì gbúdọ̀ sọnù. Ìkàpà business yẹn kò gbúdọ̀ sọnù, kò gbúdọ̀ bàjẹ́. Owó ò gbúdọ̀ wọgbó, owó ò gbúdọ̀ jóná. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàdúrà. Ayé mi ò gbúdọ̀ sọ ohun rere nù. Alágbára tí fi ń lọ ayé mi, orí mi kọ̀ ní orúkọ Jésù. Ibi tó ti fi ń lọ ayé mi.
Ìkà bàbá ayé mi kọ́. Somebody pray. Ìkà papasete. In Jesus' name we pray. For those, is anyone that we don't understand Yoruba here? Tali kò gbọ́ Yorùbá? Please, I'm very sorry. Let me know quickly if you don't understand Yoruba. Hallelujah. What tó gbọ́ Yorùbá yẹn? Is anyone that don't understand what I'm talking about? Ǹjẹ́ nìkan o? Gbẹ́kẹ̀lé, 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 gbẹ́kẹ̀lé. That if anyone here that you don't understand Yorùbá, ẹ̀mí àsọpá, ẹ̀mí gbọ́ o, àwọn ẹ̀kọ́ wọn ò gbọ́, ó gbọ́ o. Hallelujah. Is anyone that don't understand Yorùbá ní ìsìn àkókò sọ fún ọmọ? Oh, you are here. Okay, no problem. No problem. That's all. I don't, sorry. Yeah. Hallelujah. Lift your voice and talk to God that you nothing, nothing shall be missing. I will not lose any good thing in my life. Anyone that is demanding for it, ẹni tó ń béèrè fún pé kó sọ ohun rere nù láyé ẹ. I will not lose anything in the name of Jesus. Masato kaparosata. Open your any good thing shall not be missing in my life, shall be permanent. The goodness of God over me, the grace of God over me. Mashanto prandalabo. Orúkọ Jésù, mi gbúdọ̀ sọ ohun rere nù. Ayé mi ò gbúdọ̀ sọnù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ lanu, ẹ gbàdúrà. Ìkàpàpọ̀ sàtẹ́yẹ́bọ̀. It shall be permanent. All good things that's in your life shall be permanent in the name of Jesus. Nothing missing, nothing broken in the name of Jesus. Somebody pray. Lanu kó gbàdúrà. Somebody pray in the name of Jesus. Nothing missing, nothing broken in the name of Jesus. Nothing missing, nothing broken in the name of Jesus. I will not lose anything in the name of Jesus. I will not lose anything in the name of Jesus. Oh, Pakusate, my blessing shall be permanent. My joy shall be permanent in the name of Jesus. Gbàdúrà, ayọ̀ mi kó di púpọ̀. Your blessing in the name of Jesus. In Jesus' name, we pray. Tell the Lord, Olúwa, give me acceleration. Give me an acceleration to recover all what I've lost. Whether time, you have lost the time. Kò sí àkókò, àkókò ti sọnù. Ìgbà lónígbà ń lò. There's a time for everything. There's a time in your life. There's a time that you have certain things that people will just pray the Lord with you. That not only that, there's a time that you have things in your life that you will enjoy it. Hallelujah. Ìyá 70 àti tẹ mọ́tò ni yóò ṣe díẹ̀ o. Hallelujah. Bẹ́ẹ̀ ni, in every areas of life, even in marriage. Bá di 60 or gbogbo ẹ̀ náà mi ò lókù. Hallelujah. Bẹ́ẹ̀ ni, time for everything. Everything is time. Everything. Time that you also give back to a child and time also the children to take care of you. Bàtí yẹn bá bí yẹn bímọ tó yẹ fún gbogbo ẹ̀fà ayé sí ọmọ, èwo ló wá kù? But God, don't worry. God can still do it. No matter your age, you can still enjoy it. Go look at the life of Job. After all his suffering and pain in life, God restored back to him. And not only that, God gave him a long life. Ọlọ́run dá gbogbo nǹkan padà fún. Ohun tó tún kù, Ọlọ́run tó wá fún un ní ẹ̀mí gígùn. So I know it's not over with you. Kò tí ì tán fún ọ. It's not over. It's not over for your life. It's not over. Kò tí ì tán. Once you hold on to this God, tó o bá lè gba Ọlọ́run yìí mú. It's not over. Enemy thought it's over. It's not over. I look at the life of Job. Mo wo ayé Jóòbù. Now God Almighty also gave him ears to see, not only his children, his grand grandchildren, great children. Ó tún rí wọn. Our Lord is the same God. No matter what you are thinking now, ohunkóhun tó bá ń rò bí ọ̀tá rò pé ó ti parí fún ọ, it's not over. Once you hold on to God, once you believe God, I've never seen when you express yourself to God in your feelings and God says, "Shut up."
It's over. I'm not going to do anything. Totally, the certain times God will answer our prayer and say no. Like Moses, he told Moses, "Forget about it." But at the end, we still see that Moses also, we find Moses in that land of Canaan. So kò sádùúà, there's no prayer that God never, and He will answer all our prayers. He told Moses that I'm not going to do it. But Moses appeared with Jesus on that mount of transfiguration. He was there with Jesus. Lift your voice and pray. Lord, restore back to me all what I've lost. Time, years. Ẹ dá padà fún mi ohun tó ti sọnù lọ́wọ́ mi. You see, when the Lord restored the captivity of Zion, we are like them. Nǹkan sọnù lọ́wọ́ wọn, but the Lord restored it back to them. Can you lift your voice where you are? Can you cry? Elia, Saida, well, Kori Pori Saida. Somebody, Ika Piru Saida, I pray for you. Like whatever that is hanging over you, like a curse of a parent, God remove it. Whatever that is hanging over you, a curse of a parent, gbogbo ègún èpè òbí lórí ẹ, Lord, remove it right now. I decree the blessing of God over you. Mo pàṣẹ Ọlọ́run fún ẹ. Every curse of a parent, gbogbo èpè òbí, ní orúkọ Jésù, wipe off by the blood of Jesus Christ. Parẹ́. Let that stand by the authority of the Lord. Just Jacob cursed Reuben, but Moses, as a man of God, stand in the gap for Reuben. He said, "Don't let Reuben be few." Ẹ má jẹ́ kí Reuben, ó ní ìwọ ni àkọ́kọ́ mi, you are my firstborn, that you will not excel, that you will not go beyond where you are. But the Moses, as a servant of God, said, "Don't let Reuben, truly his father have cursed him. Don't let Reuben be few." I pray for you. I stand by the mandate of him. Your sin has been forgiven. That curse of a parent over you cease today in the name of Jesus. Can I hear that amen louder? Èpè òbí lórí rẹ lónìí, ó dópin. Àmín. Ika yà sàwòrò káàdì ṣáìdà gúndàyà mando brando tẹlíàdà alágbá ohun tó sọ pé ohun tó ní òun ní ìwọ náà tọ́jú ní orúkọ Jésù, ohun yẹn kó dákẹ́ lórí ayé. Àmín. I decree and I declare by the power of the Lord that negative voice over your life, ohun tó yàtọ̀ sí ìṣerere yìí, mando kaita toriata shalura kotalia ètí jà rupakutatidia solialia, I command today, let it come to an end, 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 let it come to an end. In the name of Jesus, I demand mercy. Mo béèrè fún àánú over your life, lórí ayé ẹ lónìí. Every negative voice, every negative voice over you, cease in the name of Jesus. Thank you, our righteous God. In Jesus' name we pray. Amen. Hallelujah. Open your mouth and pray. Say, "Speedily, O God." Ní kíákíá. Lord, answer me. Ẹ dá mi lóhùn. Ire wá sínú ayé mi. Let great things happen. Come into my life. Ẹ pe orúkọ Jésù. Speedily. Let great things enter into my life. Ẹ jẹ́ kí ire kó wọnú ayé mi. Orúkọ Jésù. Mayato parusatea. Let the blessing of overflow. Ìbùkún yanturu. Ìkàpàtó tètè. Ìbùkún yanturu. The blessing of overflow. Ìbùkún yanturu. Máa bọ̀ nú ayé mi. Come into my life. Masante teteteteya. Mayoko parusatea. The blessing of overflow. Ìbùkún yanturu. The blessing of overflow. Come into my life. In the name of Jesus. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù. Olúwa sọ ẹ̀gàn mi dògo. Turn my reproach to glory. Ẹ sọ ẹ̀gàn mi di ògo lónìí o. Let my reproach turn to glory. Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà o. Gbọ̀nàrà báyé mi kí n lè ṣe rere. What am I saying? In a miraculous way, Lord, do my own, complete my own, that my life should prosper.
Olúwa gbọ̀nà àrà o, gbọ̀nà àrà o, gbọ̀nà àbáyé mi kí n lè ṣe óyá óyá o. Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àbáyé mi kí n lè ṣe rere. Ẹ̀mí mímọ́, ó yá o, iṣẹ́ kan ọ́. Rántí ohun tí mo bá ọ sọ o. Iṣẹ́ kan ọ́, ẹ̀mí mímọ́. Mo pa ẹnu mi mọ́, ó yá, sọ̀rọ̀ jáde. Ó yá, ó yá, à ń gbọ́. Olúwa, ìránṣẹ́ rẹ ń gbọ́ o. Ó yá, fọhùn. Ó yá, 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 ó yá. Olódùmarè ńlá. Bàbá, Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà o. Gbọ̀nà báyẹ̀ mi kí n lè ṣe eré. Ó yá, ó yá, Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà o. Gbọ̀nà báyẹ̀ mi kí n lè ṣe rere o. Àkókò ti tó, Ọlọ́run. It's time, o God. Rántí ayé àwọn èèyàn sí rere o. Remember me. Ó yá, dá mi lóhùn kó ṣèyanu. Answer me, perform your miracle. Ó yá, ó yá, ọkàn mi fẹ́ ọ. Ó yá, ó yá, kú jáde bàbá o. Ó yá, Olúwa gbọ̀nàrà o. Gbọ̀nàrà o. Ayé mi kí n lè ṣe Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà o. Gbọ̀nà báyé mi kí n lè ṣe. Ó yá, ó yá o. Kí n lè ṣe rere mi gbọ́. Sọ bẹ́ẹ̀ kí n lè. Ó yá yá, lórí ọmọ rẹ ni. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere bàbá. Kí n lè ṣe rere lórí ọmọ mi. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Ó yá yá. Kí n lè ṣe rere ní gbogbo ọ̀nà. Kí n lè ṣe rere. Ó yá, gbọ̀nà àrà. Kí n lè. Ó yá, kú jáde o. Kí n lè ṣe. You must prosper. Kí n lè ṣe. Ó yá, ó yá o. Kí n lè ṣe. Ó yá, ó yá. Kí n lè ṣe rere. Ó gbàdúrà fẹ́nìkan. I pray for somebody. Ẹni tó fi igi ẹ gégùn, ẹni tó gé ègún fún igi ẹ pé kò ní dàgbà. Bíbélì fi wá wé igi. Jesus also use us as example, like we're a tree. He told us like a tree that was planted by the side of the river. Also, when Jesus, he said, "Leave them, let them grow." He said, "Every tree my Father did not plant." So is a tree also a tree a life? Gbogbo ẹni tó ní igi rẹ̀ ò ní dàgbà. Anyone that is saying that your tree will not grow old, that your tree will not produce. Gbogbo alágbára tó ní pé igi rẹ̀ ò ní dàgbà. Ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Amen. Can you open your mouth and say, "I reject that voice over me"? Mo kọ̀ ohùn yẹn lórí ayé mi. Today I reject that voice over my life. Mo kọ̀ ohùn yẹn nínú ayé mi lónìí. Gbogbo ohùn tó ní pé igi mi ò ní dàgbà. Wúrà pàórí ṣáìdà. Ìndàlẹ́bàkọ́ ṣàǹdàlẹ́bàkọ́ tàlíà. Wáyé Kristu tàlíà. Ní orúkọ Jésù. Gbogbo ohùn tó ní pé igi mi ò ní mú èso jáde. Ìngalabaka ó ní ẹjọ́ dàgbà bọ̀. Ní nílẹ̀bàkọ́ ṣáìdà. Ìwà jẹ́ ìwà jẹ́ ayé ẹni rún. Ìkàpà the destroyers. Nkapapa sotolia. Every contrary spirit. Èyí tí ò fẹ́ kí oore kó dàgbà kó gbòòrú. Ní orúkọ Jésù. Olúwa dójútì. Àmín. Ṣàmìlára. Ai Masaida. Mali kori pori saida. Mẹ́nu ka pure saida. Indalabaka shanda lebokotolia. Wáyé Krista katalia. Ẹnìkan ta ló ń jẹ́ Fisáyọ̀. Mọ́rí káwọ́rì saida.
Nindele kashira katalia manto tiligaba. Mo gbàdúrà fún ọ. Gbogbo igi tá a bá gbé tí ayé gbé dé ọ̀nà ẹ, Olúwa gbégi náà kúrò. Àmín. Ṣàmì dáadáa. Mo gbàdúrà Fisáyọ̀ ní orúkọ Jésù. I pray for you. Gbogbo igi tí ayé gbé dé ọ̀nà rẹ lónìí, ní orúkọ Jésù, Olúwa gbé kúrò. Àmín. Dénìkẹ́, mọ̀ pé yàn jẹ́ ọlá níkẹ́, ṣùgbọ́n ìwọ Dénìkẹ́ ní tiẹ̀. Wàhálì káwọ́rì stáìlì sílẹ̀kítàlì pọ́ọ̀rì tàlíà. Gbogbo igi máàlì kó sandaya máàlì kúndayàrá wàhálì kú sálì kàtólíà limprende debo kó sálì kàtà. Let God remove right now in the name of Jesus. Ohun tí mo rí, mo rí ojú. I'm seeing the eyes and like bẹ́ẹ̀ pé nǹkan tó ń fi sójú yẹn, ẹ̀yin obìnrin tí a máa fi ń ṣoge yẹn, mi ní kẹ́ lọ jùnú ìsókè. Hallelujah. Ohun tí mo wò ni, I'm seeing that thing, the eyelashes, that thing that you put in your eyes. It's okay. So far it's moderate. Ẹlòmíràn á gbé sójú àdàbí eégún ni. Gbà ewu lélẹ̀, ẹ lọ tú kínní, ẹ lọ tú kínní nù náà, gbogbo ẹ̀ ló pọ́n yányányá yìí. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì moderate natural beauty. Ẹlòmíì yóò gbé bájú gbogbo rẹ̀ ní, yóò dàbí eléégún. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ṣe oge fẹ́rẹ́fẹ́. Ohun tí mò ń wò nù. Bẹ́ẹ̀ ni. Hallelujah. Tí wàá wò pásọ̀, kí ló wá ṣẹlẹ̀? Èwo ló wá bá dé o? Mo wá gbàdúrà fún ọ. Gbogbo àmì tí ayé kọ sí ọ lójú, every strange spirit over you, whatever thing that is upon you right now tó mú àwọn èèyàn jìnnà sí ọ, whatever thing that is upon you right now, every strange thing over you, everything that have removed your beauty, gbogbo tó ti mú ògo rẹ kúrò, gbogbo ìdẹ́kun òkùnkùn, every trap of enemy, ohun tó fi ń ṣe àlálẹ́, ohun tó fi ń ṣe hàn tó as a gift to you, èyí tó lè mú ìjákulẹ̀ wá, ọ̀run kó mú kó báyìí. Àmín. Ṣàmì dáadáa. Mo ń bọ́ sọ̀rọ̀ nígbà kò tí ì yọ gbọ́ dáadáa. Ilẹ̀ àkáwòrán postilic talia ṣòdì àńdà yẹ kó sakara bàtàyà ọ̀ lè sáńdé nípa every strange spirit associate with your life, gbogbo ẹ̀mí kẹ́mìí ètò darapọ̀ mọ́ ayé ẹ̀, ètò darapọ̀ mọ́ ayé ọmọ ẹ, gbọ́ ọ̀rọ̀ Olúwa, disappear now in the name of Jesus. Pòórá, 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 pòórá. Every strange spirit and every strange power that associate with your life, disappear in the name of Jesus. Pòórá lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀mí kẹ́mìí ètò darapọ̀ mọ́ ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tó fi ẹ̀gàn tó fi ṣe ayé ẹ̀, that put reproach upon your life, that put reproach upon you today, gbogbo ẹ̀mí àgàn ní orúkọ Jésù, gbogbo every spirit of reproach, now I command by the mandate of Lord. Mo wá ní orúkọ Olúwa Jésù Kristi. I'm here by the mandate of heaven. Mo dúró lábẹ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ pé kó o lọ ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Àwọn ọba àwọn ọba, mo wá. I'm here by the authority of the Lord. Gbogbo ẹ̀mí kẹ́mìí, every strange spirit, I come in the name of Jesus Christ. Mo wá ní orúkọ Jésù. Depart now. Failure, leave your body and consume by fire. Barrenness, leave your body and consume by fire. Every strange spirit, leave your body and consume by fire. Gbogbo ẹ̀mí kẹ́mìí èyí tí ń bá ayé rẹ ṣiṣẹ́, gbogbo ẹ̀mí agbára sọnù, gbogbo ẹ̀mí ajínigbé, agbére sálọ, adójúre délẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Every spirit, every contrary spirit, I stand by the authority of the Lord in the name of Jesus. Ó yá, pòórá, gbaná ní orúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí, every contrary spirit associate with your life, ètò tó jẹ́ orí ẹ̀ wò, ètò yóò fi rí ọ, ètò sàmì sí ọ lára, every strange spirit, every strange power, in the name of Jesus, remove now, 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 in the name of Jesus. Pòórá, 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 in the name of Jesus. Hallelujah. That battle of your life, ogun ayé ẹ yẹn, Lónìí, kọ́ Ọlọ́run kó dójú tì. Àmín. Ṣàmì dáadáa ń bolo wa. That strange spirit in your life. Ogun ayé rẹ yẹn. That battle that's in your life. Let Holy Ghost put it to shame. Amen. Say that amen. You have been battling with it all this while. O ti ń bàjà láti títí, o ò lè bàjà. Ọ̀run lè bàjà. Is the Lord Jehovah God that can fight it. Agbára olè yẹn ní báyìí ẹlòmíì orí bó sórí bẹ́ẹ̀ ló wà, ẹlòmíì orí bẹ́ẹ̀ tó sùn sí, ó ti fò lọ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ìwọ òkú kọ́ mọ̀ nǹkan kan, ìwọ ló mọ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni ẹlòmíì, they have a strange spirit in them and they know kwatọ̀ra yìí máa pẹ́ à wọ́n ní pé mo lẹ́mìí èṣù. Ẹni tó lẹ́mìí èṣù mọ̀ pé ó lẹ́mìí èṣù. Hallelujah. The one that possessed know he is possessed. Ẹ wọ́n ní pé ẹ̀mí kìíní kan, ẹni tó mú ẹ̀jẹ̀ tí ń mu gbogbo rẹ̀ tí ń jẹran kò mọ̀ pé ó ń jẹ nǹkan. Ẹni tó ń di lórí bẹ́ẹ̀ tí ń fò lọ, tó ń di tí ń ṣe yéyé yẹnyẹn, tí ń fò lọ, kò mọ̀ pé ó ń fò. I don't know bóyá ẹ̀mí yẹn ó mọ̀, ẹ̀mí yẹn kàn lágbára lórí ẹ̀ ni. Yes, bẹ́ẹ̀ yẹn ẹ̀mí ò mọ̀ pé mo lẹ́mí, ó ní mo lẹ́mìí kan, ó ní ẹ̀mí kan náà, ó lẹ́mìí. Ẹlòmíì kan mọ̀ pé òun ní ó gbé nǹkan, ó mọ̀, you know that he has the spirit in them. Kò yẹ pé bóyá pé wọ́n ní kọ́, òun gángan mọ̀ pé òun gbé nǹkan jẹ, pé nǹkan wà nù òun. Mi àgbà bá ta filefile ma òun bẹ̀ ná. Bẹ́ẹ̀ ni mo sọ. Every strange spirit and strange power operating in your life, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí àjèjì tí ń ṣiṣẹ́ ní àgọ́ ara rẹ̀. Today I command by the power of the Lord, I'm declaring it this by the mandate of heaven. Mò ń sọ nípa agbára àṣẹ Ọlọ́run alààyè, ó yá kó pòórá. Àmín. Let it disappear from you today. Today you will not be a victim in the hand of enemy. O ò ní di, o tí ẹ ò ní bàjẹ́ lọ́wọ́ ọ̀tá. You will not be a victim. Ọ̀tá ò ní rí ọ gbèsè. Ikapaurusa in the hand of enemy. The sword of enemy will not strike you. Idà ọ̀tá ò ní bà ọ́. The sword of enemy will not strike you. Idà ọ̀tá ò ní bà ọ́. The sword of enemy will not strike you. Idà ọ̀tá ò ní bà ọ́. The sword of enemy will not strike any of your children. Idà ọ̀tá ò ní bà ọmọ rẹ kankan. Idà ọ̀tá ò ní bà ọkọ rẹ. In the name shall be far away from you. In the name of Jesus, shall be far away from your life. The Lord will help you in the name of Jesus. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Before I pray upon the water quickly, let's say, Lord, if you have a testimony, please just make sure you share your testimony. I'm saying this by the name of the Lord Jesus Christ, except you don't believe. Every one of us in this month, you must have a testimony. Every one of us that you are coming under this umbrella, gbogbo ọtún tó wá sínú abẹ́ àdúrà yìí, ó nínú oṣù October yìí, that you must have a testimony. Ó láti ní pé ah, àwọn testimony gbáǹkọ́ gbì ní kì í ṣe pé mo lọ kíní kan ṣe mí, mo lọ fẹ́ǹsìkì fẹ́ǹsìkì, ó ṣà lọ ṣá, èwo ni fẹ́ fẹ́ǹsìkì ni pé nǹkan ṣà lè lọ, nǹkan gba jáde. Hallelujah. I'm not talking about that such a testimony. I'm talking about a testimony that will revive the heart of man. Èyí tí ó mú ọkàn jí. Also that will increase your faith. Èyí tí ó jẹ́ kí ìgbàgbọ́ tiẹ̀ sọ jí pé ah, Ọlọ́run yìí lágbára. Èyí tí that will elevate your faith. Èyí tó bá jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó múnádóko. Ẹ̀rí tí mo fẹ́ kọ́lọ́run fún ọ nìyẹn. Olúwa, mo béèrè fún kí ìgbàgbọ́ wọn kó lè múnádóko. We ask that their faith to increase. I ask so that we will know you more. Mo béèrè fún ẹ̀rí yìí gẹ́gẹ́ bí o ti sọ pé gbogbo èèyàn, they shall have a testimony. Lábẹ́ ọ̀run yìí, gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ and you believe this and you key into it by the authority of the Lord, this month is a month of testimony. Say that amen. No matter the years that you have been battling with it, ní orúkọ Jésù, no matter the years that you have been going through with this, I decree October by the power of the Lord, I decree, Olúwa, mo ti sọ fún wọn bẹ́ẹ̀. I have told them. Mo ti sọ fún wọn. I have told them. Àbí gbogbo yẹn ò gbọ́?
Olúwa, mo ti sọ fún wọn. I have told them. You confirm the word of your servant. Ìwọ Ọlọ́run, mo ti sọ fún wọn o pé ìwọ tó bẹ́ẹ̀ that you can give to them, pé agbára rẹ ká. You can open the wombs. Ikapaposa teriaba. You can grant them their papers. You can increase favor over them. You can turn things around. You can do great things for them. I declare you. Mo ti sọ bẹ́ẹ̀. Mo pé òní kó wo òní kó ra rẹ kéré. Ó ṣe bí ọba ni. Ó ṣe bí ọba. You walk like a king. You will manifest yourself like a king. Wàá ṣe bí ọba ni o. Olúwa, wàá ṣe bí ọba ni o. Wàá ṣe bí ọba ni o. Gẹ́gẹ́ bí mo sọ fún wa, wàá ṣe bí ọba ni o. Mo sọ bẹ́ẹ̀ nínú àlẹ́ kó ṣáìdà. You will reign like a king in the name of Jesus. Ẹni tó sunkún lórí ọmọ, ètò sunkún lórí ọkọ, lórí iṣẹ́, wàá ṣe bí ọba bẹ́ẹ̀. This month of October, receive your testimony in the name of Jesus. Ilẹ̀kùn yẹn ṣí fún ọ, ọ̀nà àbáyọ yẹn là. Ohun tó sọ pé kò ṣeé ṣe, Olúwa gbélé lọ́wọ́. Anna rò pé kò ṣeé ṣe mọ́. Ẹ̀ Sára rò pé kò ṣeé ṣe mọ́. Thought she have resigned to her situation in life. Ó ti surrender sí. Òun ló fi mú Ágáì pé, "Ah, bàbá fi lè panu." Hallelujah. Bẹ́ẹ̀ ni, she resigned to her trouble, but God has a plan. Don't resign to it. Once you are alive in you, don't resign to your problem. Once you have God, once you believe God, don't resign. She resigned to her trouble in life, but God said no. According to time of life, is there anything too hard for God to do? Today, I decree by the mandate Olúwa ló rán mi níṣẹ́. Olúwa ní kí n wá sọ fún gbogbo èèyàn tí ń gbọ́ mi. Ìkà pàpọ̀ sọ̀tò yàbá pé ogun yẹn ní orúkọ Jésù ó dogun ìgbàgbé. Amen. Say it, say that amen. I'm declaring by the mandate of the Lord. I'm declaring you. I'm declaring to you. Everyone under the sound of my voice. Ohun tó Olúwa sọ fún mi nìyẹn. Àbí tí kò bá ṣe ohun tó sọ fún mi. Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ. I decree by the power of the Lord. Gbogbo èèyàn tí ayé ti ń dààmú, that you have been troubling, ìdábàkọ ṣàtàyàbọ̀, that you have been battling with things. Mo bèrè fún ìfarahàn rẹ̀ àti agbára tí ń bẹ ní orúkọ rẹ̀. Ní orúkọ Jésù, that battle is over. In the name of Jesus, that shame is over. Thank you, my Father. Say, "Lord, let it be according to your word to me." Ìwọ ọ̀rọ̀ ìwà bá mi. Somebody pray, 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 pray. Say, "Let this word come to me. That this month is month of my testimony." No matter what it is. Say, "Let that word come to me. My life is available for it. I believe you for it. In the name of Jesus, my life is available for it. I believe you for it." Olúwa, mo gbà ọ́ gbọ́ fún o ọ̀rọ̀ yẹn o pé gbogbo yẹn á ní pé màá ní ẹ̀rí ní oṣù yìí. I believe you for it. Mo gbà ọ́ gbọ́ fún ọ. Olúwa, mo gbà ọ́ gbọ́ fún. Say it. I believe you for it. Olúwa, mo gbà ọ́ gbọ́ fún. It shall surely come to pass for me. In the name of Jesus. Mo gbà ọ́ gbọ́ fún. Thank you, my Father. In Jesus' name we pray. Let that word come to you. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá. Let that word enter into your life. Ọ̀rọ̀ yẹn kó darapọ̀ mọ́ ayé rẹ. As on today, let it manifest. In Jesus' name we pray. Amen. Make sure you share your testimony. It's good to encourage others with your testimony. Hallelujah. Ah, let me hide it. Why? Ṣé Ọlọ́run kọ́ ló Ọlọ́run ti rí gbogbo àwọn ọ̀tá yẹn, ó ti mọ̀. You overcome with your testimony. Hallelujah. Let me pray for everyone trusting God for the fruit of the womb. Gbogbo èèyàn tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ọmọ. If you are believing God for one, if you are believing God for it, lay your right hand upon your stomach. The promise of God said to us that no one shall be buried in his own house except you are out of his house. Was a chance for you to declare it, "Lord, I'm part of your house. Jesus, I surrender myself to you." Tó o bá mọ̀ pé o sí nínú ilé rẹ̀, sọ pé, "Olúwa, mo ti wà nínú ilé rẹ̀ báyìí o, mo ti bẹ ẹ jórúkọ." My Father, my God, Lord, you can do it again. O tún lè ṣe o. For this one, believing God, believing you for the fruit of the womb. And the one that are pregnant, the Lord will complete it. Fear not. Mo gbàdúrà ní orúkọ Jésù, let your womb be open now in the name of Jesus. Inú rẹ kó ṣí sílẹ̀. I command that your body to respond to this healing. I command your body to respond to this deliverance. Receive it now.
I command your body, receive life. Gba ìyè Ọlọ́run. Gba ìyè Ọlọ́run. Every blockage remove. Every blockage remove. Every blockage remove. I've seen it happen. I'm telling you, I've seen it happen. It's not a lie. I've seen it happen. Every blockage remove now. Father, repeat yourself again. Do it. You can do it, Holy Spirit. All glory and honor shall belong back to you, shall be returned back to you. Gbogbo ògo yẹn la máa dá padà fún ẹ. Gbogbo ọlá yẹn la máa dá padà fún ẹ. Gbogbo ẹni tó máa gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, líka Paul Startalia, ìyanu ìyanu fojúrí, ó yá kó bẹ̀rẹ̀ láti sí lọ. Amen. A miracle that people, evidence of it, that people will see. Now begin your life in the name of Jesus. Father, before the end of this year, do it, do it, complete it and perfect it. Before the end of this year, Lord, do it and perfect it. Surprise them. And let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. Remember, I asked you before, say one thing I told you to bring. Anytime when I pray for you on Thursday, mo ti gbàgbé. I asked that there's one thing, there's one thing, there's one thing. Now I know now. I said anytime we are praying up, get a cloth. Bá ṣe ń gbàdúrà ẹ̀ mo tún rántí padà. That time I said, there's one thing, I know there's one thing, but I don't know it. Apart from the water. See, anytime you are believing God for the bring the cloth. Thank you, Holy Spirit. And also about a cloth, yes. Is it not this morning that you are praying? Àárọ̀ là ń gbàdúrà. And I said something about clothes. Okay, yes. So everyone go and get a cloth that you have never put on before. Aṣọ tó ti wọ̀ rí that you have never put on yourself before. Even though it's just a t-shirt, you can get a $2 t-shirt, $2, $2, $2. Yeah, I'm not putting you that ah ọdún aṣọ mo wá fẹ́ lọ wọ̀ báyìí o tí mi ti wọ̀ rí owó lówó ńlá o mo fẹ́ lọ. You are the one, that's your own cloth that you never put on before. You never put on látọ̀ látọ̀ o ò gbé sọ́rùn rí. You can go and get a $2, $2. So why am I saying $2 for those that where I don't know in your country where you are? You don't have to just you never wear. We're going to work on it for 3 days. After that, I was praying in the morning and I mentioned it. After that prayer, the Lord said He want to put a new thing upon you. I don't know why He's going through that route. Kò yé mi, mi ò mọ bó ṣe fẹ́ rìn bẹ́ẹ̀ yẹn o. Èmi ò mọ orí tó ń sọ pé kò mọ́ṣọ wá. Tèmi bí kí n sọ tiẹ̀ I just hallelujah. We're going to pray on it for 3 days. That God should clothe you. Clothe is very important. As so important physically, spiritually, also very important. If God reveal to you what you are putting on, you pray more. I'm telling you the truth. Tọ́lọ́run bá ṣe olójú láti mọ tó máa ń wọ̀ yẹn, ohun tó wà lọ́rùn ẹ̀. Ṣèbí high priest, ó ń dó síwájú Ọlọ́run wọn gan ọmọ nǹkan tó ń gbé sọ́rùn. Wọ́n sì sọ pé kúrò ń bí ìwọ aṣọ èrí rèé. Wọ́n gbogbo mọ̀ ó ti wọ gbogbo ẹ̀ tán jàkáàdì ó ti fìlà ti lọ kákáká bẹ́ẹ̀ ni wọ́n sì ń lé get out. Pé òun ò mọ̀ ọ̀tìgbà tó Olúwa ṣí lójú. I've seen God has opened my eyes to many people in life and see their clothes. And I see when the clothes was removed from them, miracle happened right away. Ìyanu ṣẹlẹ̀. I've seen it. Hallelujah. Every cloth of backwardness in your life, the Lord will remove it. Those what tó ń ríra ẹni aṣọ tó ti wọ̀ tipẹ́tipẹ́ yẹn. It can be message for you. You don't need to know. But it's not good seeing yourself putting on clothes of your primary school or elementary school or secondary school. No, it's not good. But it depends on the message. You need to know what is the message there. That's why you need to know the interpretation of a dream. You need to know, not like you see, but if it's something constant you are seeing, if something is constant and you are not one, twice, twice, tó bá ti ju mẹ́ta lọ, there's something to about it. But God can give you a message to you know. You need to just have to know. That's why we need the Spirit of God to guide us and to lead us. Hallelujah. So I cover the water by the blood of Jesus Christ.
I release the grace of God upon that water. Let that hand of the Lord be upon it in the name of Jesus. Ọwọ́ Ọlọ́run kó wà ní omi yẹn. Omi yẹn kó mú ìwòsàn wá fún ọ. Màmá rẹ ò ní ṣe àìsàn. I'm now talking to your mom now. Màmá rẹ, your mom will not fall sick in the name of Jesus. Mummy ẹ kò ní ṣàìsàn. Say that amen. Mummy ẹ kò ní ṣàìsàn. Mummy ẹ kò ní ṣàìsàn. Àìsàn òjijì ò ní bá mummy. I'm talking now to somebody. Mummy kò ní ṣàìsàn in the name of Jesus. Mummy kò ní ṣàìsàn in the name of Jesus. Your mom shall be healed. No sickness. Thank you, my good God. In Jesus' name we pray. Amen. Say that amen. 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 In Jesus' name. Hallelujah. I see somebody say today is your birthday. You are sharing birthday with my daughter. Hallelujah. Yes. Praise the Lord. Today is our birthday too. I pray for you that the hand of the Lord be upon you right now. In the name of Jesus, I pray that the glory of God be upon you. In the name of Jesus. Mo gbàdúrà pé ẹ tó sọ pé èní ni birthday òun yẹn. Ní orúkọ Jésù, kẹ́ ẹ dàgbà náà gbọ́n o. Kẹ́ ẹ sì dàgbà náà òye, kẹ́mi yín kó gùn. Ọlọ́run kó yí yín ká, ojú ò ní tì yín. Ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Ohun tẹ́ ẹ̀ ń dúró dè, whatever thing that you have been waiting for, now to see, ní orúkọ Jésù, ní ìrọ̀rùn, Olúwa kó fún yín lọ́wọ́ ní àkàsọ eléyìí. Receive it now. At this junction in your life, receive it. What you have been waiting for, ohun tẹ́ ti ń dúró dè látijọ́ yẹn náà, ẹ gbà á. In Jesus' name we pray. Amen. Amen. In Jesus' name. Hallelujah. Praise the Lord. I see somebody who said that when is the cloth? Today is maybe next week. I don't know. Let's see. Because you need to fast too. I will láti wà pẹ̀lú ẹ̀. You need to fast. Even though it's fasting, there are certain things happen. You need to fast. So let's, we need to not, we at least let's see, fast. Hallelujah. But the main thing, pray upon the cloth. Bóyá pé mo sọ fẹ́ ju ìsúná àwẹ̀ nìyẹn o. Kò sọ pé kí n gbàdúrà kí n gbàwẹ̀ sí o. But pé mo ń ju ìsúná àwẹ̀, I don't know. Praise the Lord. Let's see. The Lord Jehovah God will help us in Jesus' name. Praise the Lord. And also we thank the Lord for what He has done for us. And I know that Lord Jehovah God will do great things for you. And I appreciate everyone that you are sharing the prayer, and also that you are supporting the work. Even though if I don't call you personally and say, "Oh, thank you," I know God is thanking you for what you are doing. And I pray that God, Jehovah God, will do great things for you in the name of Jesus. In any area, gbogbo tẹ́ ṣe ń ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, kọ́lọ́run kó gbé yín dìde. Orí Ọlọ́run kó pọ̀ nínú ayé, ojú ò ní tì yín. Go from glory to glory. From glory to glory shall be your portion in the name of Jesus. Your bank account, the Lord will bless it. Your bank account shall not be empty. Say that amen. Your bank account shall not be empty in the name of Jesus. Thank you, Holy Spirit. In Jesus' name, we pray. Amen, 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 amen. In Jesus' name. And also, if you want to support the work of God, because we need, I don't want to be coming, seeing this, but we all need your support, especially in this very month. We need your support in any area that you want to be a blessing. You can do that on Zelle, Zoom. No, not Zoom. Come on. What is Zoom? You can do that on Zelle. You can do it on Cash App. You can do that on PayPal. You can do that on Santander Bank in London. You can do that First Bank to be a blessing work of God, which I encourage everyone to do. Àpẹẹrẹ gbowó bẹ́ẹ̀ ni owó ní kẹ̀kẹ́ ìyìnrere. Speaking in tongue wòrán wọ́n tó speak in tongue náà wàá interpret ẹ̀. Gbàtí landlord bá béèrè owó rẹ̀ lọ́wọ́ olúwẹ̀, hallelujah. Wọ́n tó sọ náà ni ó ṣètúmọ̀ pé kí ló wá sọ yẹn. So that's what it is. So we need your support to do this. And I know that Lord Jehovah God will bless you. You have been doing it. And I pray that Lord God of heaven will bless you, will increase you and favor. It's not about money, but money is needed. It's not about money, but money is needed. Money answered to all things. It's not about money. It's not about money. Hallelujah. It's not about money. I want 100% sure. It's not, but money is needed to run it. Kò sí nǹkan tó ń jẹ́ ọ̀fẹ́. O ò gbélé ọ̀fẹ́. Hallelujah. O ò rálé lọ́fẹ̀ẹ́.
There's a gift for you. Everything is money. Money answereth all things. Even in the gospel. Ní òrìrì, ṣùgbọ́n ọ̀fẹ́ la fi fún ni. Ọ̀fẹ́ ọ̀fẹ́ náà ní kí ọ̀fẹ́ la fún ni. Ọ̀fẹ́ náà you deliver it. Christ, the cost has been paid. He has cost Christ the pay the cost. So, but you give freely. But also, money is needed to it. I pray that Lord Jehovah God will bless you and do great things for you in the name of Jesus. Ilé ìtọ́lọ́run fún wa lónìí, mo wá pa ní àṣẹ o. Mo dúró ní orúkọ Olúwa. I stand by the power of the Lord. Olúwa, ohun tó fún wa ní òní, lórúkọ Jésù, kò di mímọ̀. Thank you, my daddy. Òjò ọ̀tun á rọ̀. There shall be a refreshing rain. Thank you, my daddy. Òjò ọ̀tun yóò rọ̀. Bẹ́ẹ̀ ni, òjò ọ̀tun á rọ̀. Ọkàn tó gbọgbẹ́ yóò sàn. Thank you, my daddy. Ọkàn tó gba ọgbẹ́, every, how can I put this? Every sorrowful heart shall be healed. Ọkàn tó gba ọgbẹ́ yóò sàn, yóò sàn, yóò sàn. Igi àjàrà kò ní ṣubú. Oh, thank you. No, that's not what I'm saying. Ọgbà àjàrà, ọgbà, the fence, ọgbà kò ní wó lulẹ̀. Thank you, my daddy. Ọgbà, the fence kò ní wó lulẹ̀. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Amen. Can we shout a big hallelujah? Hallelujah. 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 God bless you. Let's see. Today is Tuesday. Get your notification. I will not say anything. So don't let me just commit myself. Say, oh, I'm coming tonight again. I don't know. If you see me, you see me. If you don't see me, praise the Lord. I will not say it, I'm coming or not. But if you can get notification, get it ready. Let's see what's going to happen. God bless you. Bye bye. Thank you for coming. Bye bye. Somebody say, when can you call me? You can call me at any time. Just sometimes you can text. If I don't pick up your phone, you can text sometimes. I think text is better sometimes when I see the text. And I probably don't come immediately back. But you can